Òkú gbajúgbajà òṣèrékùnrin tó dolóògbé ní Ọjọ́rùú, ìyẹn ọjọ́ Wednesday tí í ṣe ọjọ́ 12 oṣù kẹfà tá a wà nínú ẹ̀ yìí, ìyún Alàgbà Dáyọ̀ Adéwùmí, ẹni tó pèèyàn mọ̀ sí Súlè Suebebe. Ọ̀rọ̀ òkú bàbá náà ó máa ti ń di awuyewuye ńlá, tó sì jẹ́ pé oríṣiríṣi ìròyìn làwọn èèyàn ń gbé kiri orí ẹ̀rọ ayélujára báyìí. Ẹ rántí wípé ó ti pẹ́ díẹ̀ tí ara Súlè Suebebe ò ti yá, tó jẹ́ wípé àìsàn náà ti yí sí àrùn rọpárọsẹ̀ fún un, tó sì jẹ́ pé gbajúmọ̀ pásítọ̀ tó máa ń tọrọ owó fáwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára ni Pásítọ̀ Gabriel Amusan, ẹni tó pè èèyàn mọ̀ sí Àgbàlá Gabriel, ìní ó ran bàbá náà lọ́wọ́ tó bá ń tọrọ owó, kódà tó jẹ́ pé òun ló tún kọ́ ilé fún bàbá náà. Ṣùgbọ́n lẹ́yìn tí Àgbàlá Gabriel fún rẹ̀ tó kéde ikú Súlè Suebebe láàárọ̀ ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, ìní ìròyìn mà ti jáde wípé àwọn ẹbí Súlè Suebebe, ẹni ọdún 78, 68 years of age, wọ́n mà ní wọ́n gba òkú bàbá náà. Wọ́n ní níṣe ni wọ́n ní kí òkú náà kó wà lọ́dọ̀ Àgbàlá Gabriel, kó sì ṣe bó bá ṣe wù ú. Bó tilẹ̀ jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, kò tí ì sí èsì láti ọ̀dọ̀ àwọn ẹbí Súlè Suebebe bóyá lóòótọ́ ni wọ́n sọ irú nǹkan báyìí. Bẹ́ẹ̀ ni Àgbàlá Gabriel náà, òun náà sọ nǹkan kan. Kódà lásìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, níṣe ni bàbá náà lọ kọ sórí ẹ̀rọ ayélujára pé nítorí ikú Súlè Suebebe, òun kò ní lè ṣe ètò kankan tóun máa ṣe lórí ẹ̀rọ ayélujára lójoojúmọ́ mọ́ láti lè bu ọlá fún un. Fún ọjọ́ 2 lòun fi ní ṣe ètò lórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n ìròyìn tó ń jà rìnrìn káàkiri báyìí lórí ẹ̀rọ ayélujára ó ní pé àwọn ẹbí Súlè Suebebe wọ́n yarí o, ipa àwọn ò gba òkú Súlè Suebebe ní ilé ìwòsàn tó kú sí ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì ní kí Pásítọ̀ Àgbàlá Gabriel kó máa yanjú ọ̀rọ̀ náà. Ní báyìí, níṣe ni àwọn èèyàn kan ń sọ̀rọ̀ sáwọn ẹbí Súlè Suebebe pé bọ́kùnrin náà bá tiẹ̀ ṣẹ̀ wọ́n, ó yẹ kán dáríjì, kán sì ṣẹ̀yẹ kẹ́yìn fún un. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé wọ́n fẹ́ gbógun ti Àgbàlá Gabriel ni o, nítorí gbógun ṣe ń wá lọ́tùn lósì fún bàbá náà ó kọjá nǹkan míì lásìkò yìí, tí wọ́n sì ní ìdí tó fi ń gbógun tì ní wípé nítorí ilé tó kọ́ fún Súlè Suebebe tí wọ́n tó ń gbé kiri wípé bàbá náà òun ni ó kó gbogbo àwọn ìwé ilé náà tó kó pamọ́ sọ́wọ́, tó kàn ń fi orúkọ àwọn èèyàn tó fi ń kọ́ ilé kiri ni. Ṣùgbọ́n dásìkò tá a ṣàkójọpọ̀ rẹ̀ yìí o, àtàgbàlá Gabriel àti ẹnikẹ́ni nínú ìdílé Súlè Suebebe, wọn ò tí ì fèsì lórí àwọn awuyewuye tó ti ń rìn kiri orí ẹ̀rọ ayélujára bíi iná inú ọ̀yẹ́ yìí, tó sì jẹ́ pé dásìkò táwa náà ń ṣàkójọpọ̀ rẹ̀ yìí, òkú Súlè Suebebe ó sì wà nílé ìgbókùsí tó ń pè ní mọ́ṣúárì.